Ó likely kí n ti pa MC. Bí n bá wà tí Koko Zaria wà yẹn, ó likely kí n ti pa MC.
Ó likely kẹ́ ti
Mo fọlọ́run búra. Ẹ má yọ tí mo sọ ikú o. Because wọ́n mọ̀ pé mi ò yọ̀rọ̀ sọ. Ṣe understand? MC ò ṣe dáadáa.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Ó likely kí n ti pa MC. Bí n bá wà tí Koko Zaria wà yẹn, ó likely kí n ti pa MC.
Ó likely kẹ́ ti
Mo fọlọ́run búra. Ẹ má yọ tí mo sọ ikú o. Because wọ́n mọ̀ pé mi ò yọ̀rọ̀ sọ. Ṣe understand? MC ò ṣe dáadáa. Wàláì, n ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọ̀gá tún máa mú báyìí Quran. Wọ́n máa fi Quran búra. Ẹ kí lórúkọ ẹ? Àbújá tí wọ́n lọ yẹn. Fóònù mi, white phone mi tó ti bàjẹ́, Samsung. Máa play fídíò yẹn fún yín. Èmi máa ń record tí wọ́n bá débẹ̀ torí evidence. Ọ̀gá sọ́njọ́ kan, wọ́n ní kò sí nǹkan táwọn fẹ́ lọ sí l'Àbújá. Wàláì, wọ́n ní tẹ́ bá jẹ́ ń lo ọdún 8 mi ní Lagos State, ní tẹ́ bá ń ṣe l'Àbújá, ẹ máa fọwọ́ mu. Wọ́n á dẹ̀ máa fi Kùránì búra lórí irọ́. Wàláì, tí wọ́n bá dé, wọ́n sọ lójú wọn, Ọlọ́run lè fìyà jẹ mí tí n bá sọ. Wọ́n á máa fi Kùránì, wọ́n believe lórí Kùránì, irọ́ dẹ̀ bí wọ́n wá ní nǹkan tó fi ń rọ́ padà mímọ́. Bàbá mi jẹ́ ẹni tó bá fẹ́.
Wọ́n ní mi ì bá wọn débẹ̀ o. Wọ́n ní kódà ní party tí wọ́n bá fẹ́ ṣe ṣíṣe ṣe pé MC ló máa ń fi bẹ́ẹ̀ ń gbé ìdajì party fáwọn onítìátà.
Ọ̀gá máa náwó gan.
Ok, wọn parọ́ nípa yẹn.
Ah, ah. Ọ̀gá kan lè sọ fún àwọn, lè sọ fún àwọn òṣèlú náà. Ọ̀gá máa wọ́n máa help wọn, máa no ìyẹn gbọ́dọ̀ help yẹn.
Ṣẹ́yìn ti lọ bá wọn fún ìrànlọ́wọ́ rí pé ẹ jọ, mo ní project kan o, mo fẹ́ ṣe tíátà o, àbí mo ní nǹkan ṣe o, tẹ̀dẹ̀ lọ bá wọn?
Mi ò lọ bá wọn bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n torí mi ìsàlájẹsẹ, nǹkan ẹyọ kan tí mo lè sọ pé ó ṣẹlẹ̀ lójúkorojú rí báyìí, a wà ní meeting, èrò pọ̀ gan. Àwọn ọ̀gá wa tí mo sọ yìí, ọ̀gá àlùkò àgbọ̀nlá, gbogbo wọn wà ń bẹ, ọ̀gá wa, ọ̀gá pélé, bàbá ọ̀rọ̀ bọ̀ kọ́ ló máa ń fẹ́ràn kọ́ bàbá ọlọ́bọ̀ àjókòó. Èmi wá ń ṣàwàdà pé mo ní ẹ máa wo, ẹ máa wo orúkọ mi tí ò tí sí nínú ìwé tó ń mú lọ́wọ́ yẹn àṣẹ zona esco ìyẹn MC máa ń fà kọ̀ọ̀kan gbà ó ní àgúnlábá ní ṣe é kó ń bí ajáde, ìwọ tún gbéṣẹ́ tíátà jẹ dé báyìí ní ẹ̀kan gbà ó. Èmi kàn ń ṣàwàdà tèmi ni, ṣùgbọ́n ẹja máa fi ẹnu pé dáadáa mọ́ra wa. Mo kàn gbọ́, ìwọ máa bọ̀, máa bọ̀, ìwọ bàdí ẹyẹ, ìwọ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Oyè tí wọ́n fún mi ń gbà yẹn, tí èèyàn bá fẹ́ lé oyè yẹn pé ẹ fẹ́ lé tí wọ́n dìídì fún yín, ó kéré pátápátá, ẹ sì máa wá bíi 3 million.
Láti ṣé wọ́n tún sanwó jẹ òye nínú iṣẹ́ yìí?
Ah, ẹ máa sanwó normally, normally.
So kò ń ṣe pé by merit, bó bá ṣe mọṣẹ́ ṣe.
Irọ́ o. Lọ́dọ̀ ti tiwọn ẹ̀bọ̀ tó bá ti jẹ́ pé unit lẹ ti fẹ́ fi ra yín joyè, ẹ kàn máa ra sanwó inauguration díẹ̀ sí zonal, kò tí ì yé bẹ́ẹ̀. Bọ̀dọ̀ ti tiwọn lásìkò MC, tẹ bá fẹ́ jẹ branch chairman, ẹ san 10 million.
Branch chairman.
Ẹ máa san 10 million. Ẹlòmíì lọ yáwó tí orí sọ ayé ẹ̀ bára bàjẹ́ tí sọ pé stroke ló pa. 10 million, ẹni mo parọ́, 10 million. She understand? But ju gbogbo ẹ lọ, nígbà tí wọ́n wá pè mí, wọ́n wá ní Ṣẹ̀yẹ, kí ló ń jẹ́? Mo ní Olúṣèyẹ James kọlẹ̀. Wọ́n á ní kí n lọ fún Sego gbà yẹn, ọ̀gá Sego wà ní treasurer. Wọ́n á ní kí n lọ fún Sego ní 1.5 million. Èmi àti kejì mi tá a pè ní Àró Rasaki yẹn, Gódòmù, wọ́n ní ká lọ fún ní 1.5 million. Mo wá sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n wọn létí ṣayàyà.
Torí tí wọn bá ṣe ń dáadáa fún mi, ó sọ o. Bàbá ṣe burúkú máa sọ. Mo ṣe lọ́lọ́, mo bẹ̀rù. Wọ́n ní, "Ah, ọ̀gá, ẹ bá ń bá wọn sọ̀rọ̀ kí n fún wọn 1 million, torí ò gbọ́dọ̀ má san lẹ́nu sọ́lọ̀, ò gbọ́dọ̀ má san." Bá sọ̀rọ̀ sí ìyẹn, bá gbé tí sí MC létí pé, ọ̀rẹ́ aya kọ́ lọ fún 1 million, kọ́ lọ fún 1 million. Ó dẹ̀ díjọ́ kejì, nǹkan bíi 12 o'clock, a forward owó yẹn. Adẹ́nìkan send teller, a send ẹ̀. That is owó tí a fi di zonal exco. Òun nìyẹn. Nígbà tí máa jẹ branch chairman, mo san 1.5 million. MC kọ́ ló gbà ó, ẹ̀gbọ́n ẹ̀ ṣàyà ló gbà. Ṣe understand? Wọ́n ń fowó joyè ni. Ṣùgbọ́n tó ń bá sọ pé nígbà tí Sego débẹ̀, tó bá jásìkò MC ni, wọ́n á ti dissolve ọ̀pọ̀lọpọ̀ lé. Wọ́n á ti dissolve lé o. Ah, àbáwèrè, wọ́n máa dissolve lé. Ẹ wà máa lọ fowó bẹ̀bẹ̀, "Ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ọ̀gá mi, ẹ dákun, ọ̀gá mi, ẹ jọ̀ọ́." Sego ló àwọn èèyàn ti gbégbèsè kí Sego dissolve lé ní no. Mọ́dẹ̀mọ́rọ́ ẹnìkan wá bá mi pé kíní kan ọ̀gá ẹ̀ ṣe báyìí, but tọ́gà ẹ̀ bá yàn ẹ̀ jẹ ẹ̀kọ̀ọ̀kan lẹ́tà, wọ́n á yìn fight wọn. Á dẹ̀ bá wọn yanjú ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, jẹ́ káwọn ọmọ yẹn jẹ́ kán jẹun. N ò tí èmi ò tí ì gbọ́ ilé kankan àfẹ́hùn tó bá dìde kóra wọn tí wọ́n ń jà, tó kóra wọn lọ pọ̀ pé dissolve ilé. Ṣé kò tí ì dissolve ilé o àtọ̀. That is different tó wà láàrin àwọn méjèèjì.
Gbogbo owó tí ẹ wá ń sọ yìí gangan gangan, ṣé àpò ìjọba ló ń lọ ni, àbí àpò MC ni àwọn owó yìí tẹ́ fi ń jẹ oyè yìí, àbápò MC gangan ló ń lọ?
Ah, ìjọba bò? Ọ̀gá wa ló fi ń ṣe wẹ̀mùwẹ̀mù.
Ló fi ń ṣe wẹ̀mú.
Wẹ́jẹ́ wẹ̀mù, ọ̀gá wa ló ń jẹ̀yìn owó àpò ọ̀gá ni. Ah, ah. Ah, ah. Àwọn ìjọba kí ń jọba pẹ̀lú, kí ló kàn ìjọba pẹ̀lú yẹn? Ah, ìjọba ń ṣe tàánù, ń ṣe títí wa.
Láti parí gbogbo ohun tí a ti ń sọ nípa ọ̀rọ̀ iṣẹ́ union, ohun kan tí máa fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ ni pé ṣe rí gbogbo àwọn ọmọ tí ẹ máa ń lò, tí ẹ fi ń ṣiṣẹ́, tó ń bá yín já ticket, mo mọ̀ pé ẹ̀yin náà máa ti rí àwọn ìwà kankan tí wọ́n ń wù, tó yẹ pé bóyá tí onímọ́tò tó bá yẹ kó sanwó ọ̀sán, owó àrọ́dà, owó kinní kan, tí onímọ́tò míì bá sọ fún wọn ní pé mò ń padà bọ̀, wọ́n sáré yọ mirror, wọ́n sáré yọ wiper, wọ́n sáré yọ, wọ́n sáré, wọ́n bà nǹkan jẹ́. Ǹjẹ́ ṣé proper training wà fún àwọn boys yìí, àbí bí nǹkan yìí ṣe máa bá lọ nìyẹn?
Ẹ ṣe. Tẹ bá wo nǹkan yẹn, rí pé ó ti ń dínkù normally. Ṣẹ́rọ́ ọmọ mi wà stupid nínú àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń ta ìyẹn bẹ́ẹ̀. Onímọ́tò mìíràn tó wá wà stupid, kò tí ì mẹ́ẹ̀. Owó tẹ́ ẹ ti mọ̀ pé dandan ni kẹ́ ẹ san, ẹ̀jọ̀ kí ló yẹ kó dìjà mẹ́sà?
Kò yẹ kó síjà.
Tẹ́ ẹ bá ra recharge card sí fún ẹ, màlẹ́ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́lé kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti mọ̀ pé dandan ni owó yìí máa gba ticket. Why? Ọmọ tó ti níye tó máa deliver sà, kò tí yẹ yín, ó ti níye tó máa deliver, wọn ò bí dà, owó díẹ̀ ò sí ń bẹ̀. Ṣùgbọ́n àti nǹkan yẹn ń pọ̀, tẹ bá wo sìn, kò sí yẹn mọ́. Bẹ́ẹ̀ wọ́n fọ́ gíláàsì, wọ́n ti gbà, kò sí yẹn mọ́, kò sí mọ́, kò sí mọ́, wàláì. Torí gbà kan, wọ́n lè la gíláàsì ẹ̀ kan fọ́ dànù, kò káyé òun náà dẹ̀ tó bá dín wá tún nà tètè gbogbo yẹn. Ìgbà yẹn, tẹ bá tún rántí gan, wọ́n lè yọ sí ti mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yẹn, kò sí yẹn mọ́. Orientation ti wà. Ṣẹ́ni ṣẹ́gun tiẹ̀ tu, ó ti mú, ó tún ti mú everything, ó tún ti dẹ̀rọ̀. Orientation tí àwọn ọmọ ò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ti ń fún wọn.
Torí n tó fà á ni pé tẹ́ ẹ bá ti fi kankan kan mọ́ ọmọ pé dandan ni kò deliver 100,000, tó dẹ̀ mọ̀ kó tó wọ́n yóò bá pé sáà òun fi ṣẹlẹ̀ o. Bàbá arọ́gẹ́rì síta o. Gbogbo tó bá gbà ní òfin pé kó wò ìṣẹ̀lẹ̀ pé. Ṣùgbọ́n nígbà táyé dẹ̀ ti di ayé ìrọ̀rùn, wàhálà kò sí yẹn mọ́. Tẹ́ bá ti ń wọ mọ́tò lọ, tẹ́ ẹ gbé mọ́tò tí ẹ lọ, ẹ máa ẹ notice kan tí mò ń sọ, ẹ rí i pé kò sí mọ́, wàláì.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ, a tún rí àwọn nǹkan míì. Mi mọ̀ bóyá àwọn ọlọ́pàá àbí LASTMA àbí àwọn tó jẹ́ bíi agbófinró míì, bóyá wọ́n ti tún ṣiṣẹ́ pẹ̀lú union.
Torí bí agbèrò ṣe ń gbowó fún union láàárín àwọn agbèrò kọ̀ọ̀kan náà tí wọ́n ń gbawó fún LASTMA, tí wọ́n ń gbawó fún ọlọ́pàá, ǹjẹ́ ṣé owó tí wọ́n ń gbà yìí, ǹjẹ́ ṣé agbèrò tún ní nínú owó yẹn ni? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ kọ̀ọ̀kan?
Ẹ ṣe, ẹ ṣe olóòtú. Ṣe rí, ẹ jẹ́ kí n clear ẹ̀bẹ̀ yẹn fún yín. Ṣé mọ̀, LASTMA ó lè mú mọ́tò at any time. Ọlọ́pàá ó lè mú mọ́tò at any time. Tí wọ́n bá ti mú wọn, ti dá ṣe union rú. Wọ́n ti dàrú because ibi tẹ́ ti ń gbowó rè o, tí mọ́tò ti dúró, ọ̀pọ̀lọpọ̀ bí tó ti ń dúró illegal ni.
Bí táwọn mọ́tò ti ń dúró.
onímọ́tò míì tó ti ń dúró illegal ni, kẹ́kọ̀ọ́ dúró mẹ́ bọ̀tán bá mú lẹ́nì, tán mú lọ́la, tán mú lọ́tọ̀la, ẹni tó wà ń bèèrè lówó gbà. Àwọn ẹ̀gbọ́n, ẹ má worry, ẹ má worry, ó ṣe wọn kà á náà, a máa gbá yín gbà, ẹ má worry, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má mú wọn.
So àwọn union mọ̀ sí àwọn owó tó ń gbà fún wọn yẹn?
Kì í ṣe pé union, àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń ta láti lè jẹ́ pé káwọn lè ṣiṣẹ́ yẹn successful. Láì ṣe bẹ́ẹ̀, wọn ò lè ríṣẹ́ ṣe sà, tó fi dórí ọlọ́pàá, kò tí yẹn. Tó fi dórí LASTMA, táti sọ ọpọlọ tí wọ́n lò fáwọn LASTMA, tó bá understand, àwọn mi ò ní understand, kí wọ́n mọ̀ bá àbáṣe títí wọn jẹ́ ni. Láti sìnkú tó wà mẹ́.
Nǹkan tó ń ṣẹlẹ̀
Kì í ṣe pé ọ̀dà látòkè, ẹ bá lọ́dà látòkè, ó ti ń ṣe rè. Àwọn ọmọ tó ń ṣe ń ta, àwọn yẹn làwọn ń plan nǹkan ìpè káwọn lè ríṣẹ́ ṣe tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun o. Nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ ní ẹ pàdé ọ̀rọ̀, ẹ fẹ́ pa ọ̀rọ̀. Kí ni wọ́n pè ní ọ̀rọ̀ yẹn gangan gangan?
Ọ̀rọ̀ jẹ́ ara àwọn ohun igbó.
Ìwìn inú igbó.
Inú igbó ló wà.
Ìjọ tẹ̀yin sọ pé ẹ pàdé ẹ̀, ẹ súnmọ́, tẹ́ rí dáadáa?
Mo fọlọ́n tó lẹ́mìí mi búra, gbogbo ohun tó kù tá a fi dọ́dọ̀ rẹ̀ ojú bẹ́ẹ̀ sẹ́nu géètì yẹn lọ. Ó wá ga, ó jẹ́ ní tó ga.
Tẹ́ bá máa Tẹ́ bá máa ṣàpèjúwe pé ìwìn àbí nǹkan tẹ́ rí ń jọ yẹn, kí ni, báwo lẹ ṣe lè ṣàpèjúwe ẹ̀? Báwo ló ṣe rí gangan? Ṣé èèyàn ni? Ṣé mi Èèyàn làwọn náà.
Èèyàn làwọn náà. Èèyàn làwọn náà. Ẹ ń bá léèyàn kọ, èèyàn làwọn náà, but àbùdá wọn, nǹkan kọ̀ọ̀kan ló fi yàtọ̀. Irú ọ̀rọ̀ ń sìn, irun máa ń wà ní ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀ ń bí báyìí. Irun máa ń wà lára rẹ̀ bí ẹranko, wọ́n kò ṣe pé irun fúlẹ̀ bójú tèèyàn lọ. Tó bá náà, tẹ bá rí àwọn ọjà míì, lẹ́ni tó bá lójú inú tí ọ̀rọ̀ bá wà ra nǹkan lọ́jà tó láwọn náà, tẹ bá gégi míì, ẹ bá iyán.
Iyán.
Wọ́n gégi kan ní iwájú ta ọ̀dọ̀ wa, wọ́n bá iyán àtọ̀bẹ̀ ẹ̀gúsí ń bẹ̀.
Nínú igi.
Àwọn tó jẹ́ yẹn, jẹ́ kí n pè kan nù wọn, torí èrè máa jẹ́ mi sọ ẹ̀yìn sápè wọn tẹ́lẹ̀, abẹ́ni mo pè wọn tẹ́lẹ̀ ni.
Iná yẹn tó sọ̀rọ̀.
Hello, ẹ̀gẹ́.
Bóò ni?
Ó ń fa ẹ káàsán o.
Ẹ káàsán o.
Gbogbo olùjàyè ńkọ́ o?
Àwa ń bínú ni.
Ẹ má bínú.
Ẹ pè wá.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ mo fẹ́ fi ń jẹ́rìí ọ̀rọ̀ kan ni. À ń jiyàn kan ni. Igi ọdán tó wà níwájú tọ̀dọ̀ yín bẹ̀ yẹn, ó ti tọ́dún mélòó tí wọ́n gé ń sìn náà?
Bákà ní ìjà àrí bóyá bíi 17 years báyìí.
Nígbà tí wọ́n gé, kí ló wà nú ẹ̀?
Ẹ tí wọ́n gé ń tẹ́jú mi náà, mọ̀ ń bọ́ sọ̀rọ̀ yìí, mọ̀ ń bẹ láyé.
Ẹ kí náà bá nú ẹ̀? Kí náà?
Ọ̀pẹ́tọ̀ tó gé ìgbà tí òfin ní kódà babaláwo tó wò ọbẹ̀ tó méje. Gbogbo tá a bá nù rẹ̀ mi tí mo kò ní.
Gbogbo tá a bá lára rẹ̀ mi tí mo kó náà mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀yìn.
Ẹ sọ tó ẹ bá nú ẹ̀.
Aláàbá iyán tí a gún tí ó sì fi àwo funfun tí wọ́n fi tọ́ bẹ́ẹ̀ kí àti kùrùdì, èmi tí mo kó náà mọ̀ ń sọ̀rọ̀ ìfẹ́.
Ok, làákàyè yín ò ní dàrú, ó dàbọ̀. Live ni kò ń ṣe eléyìí, ń ṣe wọn ni wọ́n sọ pé.
So kò kí n so tá a bá gbọ́n pé lóòótọ́ lóòótọ́ pé wọ́n gégi, wọ́n bá yán, wọ́n bá oúnjẹ ń bẹ̀, kún ṣe pé bóyá wọ́n ń ṣàwáwí.
Àwa wí wèrè wo? Ọmọ tó gé igi yẹn, ara ọmọ akọni Déyẹmí lórúkọ ẹ̀, òun náà máa gbọ́ program yẹn kó tó má kú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rù káàkiri káàkiri ilé babaláwo, wọ́n bá gbé ilé babaláwo, wọ́n tún ní kàn rù lọ bòmí. Kò yé yín bẹ́ẹ̀. Nígbà tó wá sá kúrò, igi àgbálùmọ̀ kan wà lẹ́yìn ilé yẹn, ibẹ̀ ló tún wá padà wá báyìí sí. Ó ti bímọ síbẹ̀ rẹpẹtẹ. Ìgbà tí mo fẹ́ gé igi yẹn ní last year, no, mo lọ sílé babaláwo mi kan lónìí. Ah, ó ní igi wo ló wà lẹ́kùlé ẹ̀? Mo ní igi àgbálùmọ̀. Ah, ó ní ah, kí n lọ gé dànù, ó ti gbà bọ́dé o. Mo kọ̀ pé babaláwo mi kan tó wà ní Ìjẹ̀bú ni. Bí ẹ ṣe ní, ah, akérògùn èso alájẹ ni, pé kí má gé o, kí má gé o, ẹ kàn máa ṣàdúrà mẹ́ ẹ̀gbọ́n tẹ́ bá ti fẹ́ ní wọn ṣe. Ẹ̀ torí nǹkan báyìí, àṣọlọ́run ló ní má gé. Kò sí bí yóò ṣe lè tí ètò ní ta dànù. Bí èèyàn náà làwọn náà, wọ́n dẹ̀ ń wá sọ́jà, wọ́n wá ń ra gbogbo nǹkan, àtẹ̀pó àtàtà, gbogbo nǹkan náà wọ́n ń rà. Ẹ̀rọ ẹgbẹ́ tó sọ, ó ní ẹran kù àwọn tó jẹ́ ní ìyẹn gbígbóná, wọ́n ẹ̀sẹ̀ gé tán náà, gégi yẹn, ìyẹn tó gbóná o. Inú ibẹ̀ yẹn náà kò yé yín, táwọn bá ti wà ń bẹ̀, yóò fẹ̀ báyìí bí ilé ẹ̀ kó ti di nǹkan spiritual. Yóò fẹ̀ báyìí bí inú rẹ̀, yóò fẹ̀ báyìí bí ilé tí wọ́n rìn káàkiri, tó ń kálukú ní yàrá nínú ibẹ̀. Inú àwo funfun ló wà ìyẹn yẹn. Èmi ò jẹ́ ń bẹ̀ lọ́jọ́ yẹn o, mi ní parọ́ o. Yọ̀tà àwọn tó jẹ́rè wọ́n gbòmúra wọn lọ́wọ́ gan ni. Àwo yẹn nìkan ló dùn mí, ìmọ̀ bí tó ń sọ àwo yẹn sí. Àwo yẹn mo padà nìkan lọ́wọ́ mú wá, wọn wàá rí wọn mẹ́rin tó padà jí àwo yẹn lọ. Tẹ́tí ẹ̀ máa fi ń jẹun, agbára ó mọ̀ kágbára ni.
Èèyàn ti di àwo irúmọlẹ̀ nìyẹn.
Ah, ẹ máa fi jẹun, ẹ máa fi jẹun, agbára ó mọ̀ kágbára. Kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́.
Nínú nǹkan tí ẹ tún sọ, ẹ ní bàbá tó bí yín lọ́mọ pé tó bá fẹ́ obìnrin ọ̀rọ̀, pé wọ́n á lọ núgbó, wọ́n á lọ mú jáde, wọ́n á lọ mú wá, wọ́n á wá fẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ò kò yé mi dáadáa.
Ẹ ṣe ọ̀rọ̀ ọ̀nù gbó gangan.
Bẹ́ẹ̀ ni.
Kódà ìyá wa tó lè jẹ́rìí sí i, ó ti darúgbó lóòótọ́, ṣùgbọ́n tí má pe ìyàwó ọmọ akọ́kọ́ lọ gbé fòǹfùn, yóò gbé fòǹfùn tí ó tún yànnà ní ẹ̀fọn yìí. Tí èsì wọn ni wọ́n sọ pé ẹ mọ̀, bàbá wa jẹ́ nìkan tó láìpẹ́ obìnrin. Ọ̀tọ́ bá ti ṣe ṣì náà ní ìta tó ti pé jẹ́ ní tó dábìrà, torí pàgbára tó wà lọ́wọ́ wọn pọ̀. Wọ́n á tó lọ command ọ̀rọ̀ nugbó, wọ́n á tó command ẹ̀ wálé, á wà nílé fún 3 days. Ọjọ́ kẹta ló máa ní ó máa lọ.
Gbogbo èèyàn dẹ̀ máa máa rí.
Life.
Kábíyèsí.
Life, wọn bí dàkọ̀ lè lọ tí ò bá rí ìlísẹ̀, agbára ni.
Tọ́ dẹ̀ máa bá ṣe nǹkan tí wọ́n ń bá.
Àbó kú lẹ́kùn ẹbí nǹkan mi. Ọlọ́run ọba ń gbọ́. Wàláì, tó bá dàbí rọ́, ń pe ìyàwó Ahmed sí kó lọ gbé fún màmá kẹ́ẹ̀tún gbọ́.
Tí wọ́n bá dẹ̀ ṣe àwọn nǹkan tí wọ́n bá irun yìí ṣe, àwọn ìyàwó wọn tó wà nílé gangan, wọ́n á tún gbà kí bàbá tún bá wọn ní nǹkan pọ̀.
Ta ló lè dùn? Ta ló lè dùn láyé ìgbà yẹn tí wọ́n máa sọ fún wo àlejò ń bọ̀ wọ ẹtẹ́ bẹ́ẹ̀ di o? Àwọn wọn ò tún dáná oúnjẹ. Kò sí ẹni tó lè dùn.
Ìyàwó mélòó gangan ni bàbá fẹ́?
Ìyàwó mẹ́rin bàbá wa fẹ́, pọ̀ mẹ́ta ló ṣàbíamọ́ fún. Ìyá tèmi ní last one.
Ẹ tí ẹ̀yin gan fúnra yín gan, ẹ tí ẹ lè sọ pé bóyá ẹ sì ní àwọn àbúrò nínú igbó tó yẹ pé wọ́n jẹ́ irun.
Ah ah, irọ́, a lè sọ yẹn. No, it's true, a lè sọ yẹn.
Èyí possible kí ìwìn gan ti lóyún kó ti gbọ́mọ lọ.
Wàláì tàláì.
Ìwìn gan ti lọ ṣe baby mama nínú igbó.
Ó likely bá a làwa ò lè dáhùn àárín yẹn. Láwọn life tí bàbá lò nìyẹn. Kí ló wá mú mi wọ iṣẹ́ orí ìtàgé? Àwọn nǹkan tá à ń ṣe ń gbà yẹn, Àwọn nǹkan agbára kò ń jẹ́ kí n lè mọ̀ bí n ṣe lè báyàn rẹ́rìn. Ojú pọ́n kòkòkò bí iná ni. Mo wá wò pé kí ni nǹkan tí mo lè ṣe náà tí mo fi lè máa rẹ́rìn. The next thing ni pé kí n join iṣẹ́ eré orí ìtàgé. Wọ́n máa ń pè wọ́n ní adẹ́rìn pòṣónú. Ọ̀rẹ́ mi kan wá ń pè ní Aliu. N bá pè é, "Ìwọ ti jẹ́ ìṣe tíátà, wá mímì náà wọ̀." Tó bá ní à àwọn ṣẹ̀ṣẹ̀ tó fẹ́ ṣe audition fún àwọn kan ni o, tó máa sọ fọ́gà wọn, which wọ́n pè ní Olúwọlé Òjòjòlú. Lábàá lọ ṣe audition yẹn ní Blue Roof níkẹjà. Thank God, mo wà lára àwọn tí wọ́n mú. But gbogbo ìgbà yẹn, mo ti di ọ̀gá ara mi, tó jẹ́ wípé bàbá iyọ̀ ò gbọ́dọ̀ yin rẹ̀ lọ́bẹ̀. Jagunjagun ó yàtọ̀ sábógundé. Gbogbo àwọn tó mọ̀ mí, tó bá dé program wọ̀nyí, wọ́n máa bá yín ṣe àyẹ̀ ni pé òótọ́ ló ń sọ o, kò parọ́. Mo wá wò pé kí n mo lè ṣe tí fi máa rẹ́ ni mo fi lọ kọ́ ṣe tíátà. N bá bẹ̀rẹ̀. Nígbà tó dijọ́ kan wà rí àṣà, àwọn èèyàn ń pariwo ní tí mo focus, but ọ̀gá yẹn máa ń bínú gan. Bàdá wọlé, ọ̀gá mi máa ń bínú gan. Bó ṣe mú bẹ́ẹ̀tì nìyẹn pé òun na gbogbo àwọn tá a wà ń bẹ̀. Mo wá kọ́ṣẹ́ ni èmi táwọn eruku ti ń tẹ̀lé, but mo farapamọ́, kò mọ̀. Mo dẹ̀ tẹ́wọ́. Nígbà tó máa nù mí, ibi irin bẹ́ẹ̀tì yẹn wá yí báyìí. Nígbà tó gbà bí ọwọ́ mi ga báyìí, mi ìdán mi sọ̀rọ̀. Mo bá délé, ìyàwó mi ní, "Ah, kí ló mú ẹ lọ́mọ ọlọ́gàá lù mí?" Ọ̀gá lù wọ, ọ̀gá kan tún lè lù ẹ́. Mo ní mi ni mo lọ kọ́ṣẹ́, but thank God, mo lo ọdún 4, mo gba certificate mi. Bí a máa gba certificate mi, mo wá invite ọ̀gá mi. Mo ní, "Ah, sir, ẹ tiẹ̀ wá kí mi ládùúgbò mi látijọ́ tí mo ti." Ó ní, "Ẹ ṣé kò ń wá ní?" Ọ̀gá mi wá wá, wọ́n máa gbọ́ program yìí, wọ́n á comment, wọ́n á dẹ̀ share oṣù fún mi. Wọ́n wá wá, mo wá júwe fún wọn. Nígbà tó máa dọ́fíìsì ọ̀dọ̀ mi, wọ́n rí àwọn tó wọ́n ń ra ticket tó á lé ọ̀gá àgbélépàṣẹ irun mọ́lẹ̀. Ah, ọ̀gá wọn, ṣé ẹni tí mo kọ́ ń ṣe lélẹ̀ àbí báwo? Òun ò understand. Wọ́n gbọ́n mẹ̀lẹ́ wọn kan dání lọ́dún yẹn. Mo bá ní, "Ẹ ṣe ká lọ jẹun." Nígbà tá a fẹ́ lọ jẹun, mo á gbọ́n lọ sí hòtẹ́ẹ̀ Bàbá Fáṣẹ̀hùn. Ẹ mọ̀ Bàbá Fáṣẹ̀hùn?
Bẹ́ẹ̀ni.
Bàbá wà láyé ńgbà yẹn, kọ́lọ́mbà wọn fọwọ́run kẹ́ wọn. Mo á gbọ́n lọ síbẹ̀. Ọ̀gá akọ́ńbẹ́ ńgbà yẹn, wọ́n pè ní Alhaji Kòsíjà, pé ẹ máa ń gbórúkọ ẹ lè má mọ̀. Ó jẹ́ ọwọ́ ọ̀tún bàbá. Bàbá débẹ̀, wọ́n bá ń wo Bàbá Fáṣẹ̀hùn, wọ́n láwọn ò rí wọn rí. Wọ́n wá ní, ṣé mo lè dé ibi tí wọ́n jókòó sí? Mo ní àà, àwọn tó jókòó mẹ́ẹ̀, ó ní ọ̀gá kan pè ní Ẹ̀lúkú, ìkan wọ́n pè ní Àdèlé Eléwúrẹ́, àáfàá sẹ̀mí nǹkan kan nígbà yẹn. Gbogbo wọn jókòó ti bàbá. N bá lọ kí wọn, wọ́n rí bọ́n ṣe kí mi nǹkan kan gbá o. Wá wò pé kò má dáa kí ẹ máa gbéraga o. Anyway, ní tí mo fẹ́ jẹ́ ni mò ń lé ìyẹn lọ bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ pé ní Ọkọ́ta lénìí, Ọlọ́run ní o, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run ní gbogbo nǹkan. But ẹ̀ ń béèrè ọkọ̀ Ọlọ́run mi lẹ́ẹ̀kan páwọn dojúkọ ọkọ̀ wo ni mo dojúkọ láti kékeré. Mo dojúkọ àwọn ìdojúkọ tó lágbára gan nígbà tí mo wà ní bíi age of 7, 8 years. Tá a bá jókòó ní passage wa, Alájì kan bẹ ní Òdi Ọlọ́. Ẹ bá mú Òdi Ọlọ́ dáadáa, Alájì kan bẹ lóde Ọlọ́. Alájì yẹn ló lówó jù lóde Ọlọ́ ńgbà yẹn. Òun nìkan ló ní TV. Alájì yẹn wá kú. Nígbà tí Alájì yẹn kú, tèmi bá ti fẹ́ lọ, táwọn màmá bá ti dáná ní alẹ́ yẹn, àwọn fẹ́ lọ domi nígbà yẹn tó face my face you nígbà yẹn, àwọn fẹ́ lọ domi nù sí ẹ̀kúlé, màá rà Alájì. Alájì máa jókòó síbi kíní etí bẹ́ẹ̀rì báyìí, á nà sẹ̀ sínú bẹ́ẹ̀rì, àwa fọwọ́ ṣe báyìí. Gbogbo anybody tó bá ń kọjá, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, bàbá wọn ò ní rí. Èmi nìkan máa rí.
Máa ń rí lálálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú tó bá kú ládùúgbò wa, tó bá àfi tí ò bá ti kọjá ní mi ní rí mi ìmọ̀ tó fà á o. Bóyá torí pé àwọn àjẹbí tí bàbá wa ti jẹ, torí kí bàbá jẹ́ babaláwo, ojú oníṣègùn tó gbóná gan. Ṣe understand? Nígbà tó wá yá, ó wá dijọ́ kan, mo wá tún rí, mo wá wọnú ilé wa, mo ní bàbá, mo ní ẹ wá wo Aláàjì, Aláàjì bá. Gbogbo ìgbà yìí máa ń rò pé wọ́n ń parọ́ ni, àsálàjì òkú, torí mi tí ì lóye. Bàbá bá tẹ̀lé mi lọ sí ẹ̀kúlé yẹn. Nígbà tó máa dẹ́kúlé, àwọn náà kàn aṣọ alágbára, ọkàn rí, ọkàn gbà mí nígbàrún padà sínú ilé. Wọ́n wá sọ fún mọ́mí àwọn ní à pé ẹ má máa jẹ́ kọ́mọ yẹn máa jáde sí ẹ̀kúlé yẹn lálálẹ́ mọ́. Àtìgbà yẹn wọ́n jẹ́ kí n jáde lásàlá lẹ́kùlé yẹn mọ́. Wọn ò ní gbómi rán mi pé kí n lọ dómi ọ̀tọ̀ làwọn tó máa gbé rán. Ìyẹn lọ bẹ́ẹ̀. Omíyalé kan ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State ní ọdún kan. Nígbà tó omíyalé yẹn ṣẹlẹ̀, ó wá ba àwọn ilé kan jẹ́ ní area Mọ́kọ́lá, Òdì Ọ̀lọ́, Mọ́nàléndé, mọ́nà ibi Ògùnpa yẹn. Igbó tí wàá kún láwọn ilé yẹn, àwa bá máa lọ wàgbé ńbẹ̀. Nígbà tá a bá máa débẹ̀, ó kàn díjọ́ yẹn, èmi, Ṣọlá àti Ismaila òun lájọ, àti Dáre òun lájọ lọ. Nígbà tá a máa débẹ̀, àwọn yẹn ti ń rí ìgbín normal ìgbín. Nígbà tẹ́mi máa rí, mo rí ìgbín white. Tí má ti ní kí n mú gbìn yẹn báyìí, yóò sún síwájú. Tí má ti ní kí n, ó máa sún síwájú. Ó wọ́n dà, but lójú mi, mò ń believe pé àbí ọwọ́ mi ò tí ì débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ló bá tó fi tọ̀ mí wọ bínú yàrá kan, ojú tí màá ta kán níbi orígun gànà báyìí, mo kàn wo òkú yẹn ni. Ah, but mo ti ní òye débi pé ah, òkú ni kíní. Mo ti pariwo nìyẹn, òkú, òkú, òkú. Bẹ́ẹ̀ ní bọ́dí ṣe họ nìyẹn. Ìyẹn mo ṣe ẹ wá èmi o, torí gbogbo gbó àgàlà, ó ní ibì kan tó ń pè ní gbó àgàlà ní òkè Náléndé, ó lọ já sí Yemẹtu Adé Ọ̀yọ́. Ẹ bá wọn tó jọmọ Ìbàdàn, wọn á lè understand. Wọn èmi o, àtòkè àgàlà o, àti kán èmi ṣẹyẹ, mi ò bá yín wá gbìn mọ́, ó ti tó gẹ́. Ṣe understand? Fún délé, àwọn ìrírí tó jẹ́ spiritual tí mo rí láti kékeré nìyẹn. Ó tún wá díjọ́ kan, bàbá mi wọ́n á sọ̀rọ̀ kan lórí àwọn ìdojúkọ táwọn náà ti dojúkọ nínú igbó. Bàbá mi jẹ́ ẹni tó bá fẹ́ ṣèwádìí, kó lọ sílùú wa, kó lọ confam. Tí bàbá mi bá fẹ́ obìnrin ìlú tí ò tẹ́ lọ́rùn mọ́, á sì lọ́nu gbá lọ mú ọ̀rọ̀ obìnrin, á lọ mú wálé. Ẹni tó bá mú ibi tó ń pè ní jáyè, kó lọ béèrè pé ta ló ń jẹ́ Akíntáyọ̀ Àlàó. Ẹni tó bá ẹ lọ béèrè, á mú ọ̀rọ̀, á mú wálé. Yóò lè tó bí 3 days kó tó sílẹ̀, kó tó máa lọ. Jẹ̀kí náà fi máa ń dá ọ̀rọ̀ mọ́ ni pé irun ẹsẹ̀ wọn ń bí báyìí, irun ẹsẹ̀ bí báyìí, lẹ́yìn ẹsẹ̀ báyìí kò kí ń tán, lẹ́yìn ẹsẹ̀ báyìí irun yẹn ò ní tán, ó máa wà bí báyìí. Torí mo máa ń béèrè question lọ bàbá mi gan. Mo á ní tíyàn bá fẹ́ pa ọ̀rọ̀, so possible láti pa ọ̀rọ̀? Bàbá ní ó possible. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀ lè pa kẹ́rì, tẹ́ ẹ bá pa, tó bá kú, labalábá lẹ́ẹ̀bà tó máa gánlẹ̀ báyìí. Ẹ lọ confirm lọ́wọ́ àwọn ọdẹ tó bá confirm dáadáa, tó máa ń de igbó reserve. Máa ní "Ah, ok." Ló bá dijọ́ kan, ọ̀rẹ́ mi yẹn wà láyé, kò tí ì kú, Táyé Kànìdé láwọn méjèèjì yẹn. Jẹ́dá mo lè pè wọ́n bíbá yín ṣe kẹ́ gbọ́. Ó ní school kan ní Ìjàyè yẹn, wọ́n pè ní UNLA. Abáńdẹ̀gbé òru lọ́njọ́ yẹn, àṣẹ ń lọ. Afẹ́ dé, ó lẹ́gbọ́n akọ̀ ń pè ní Rashidi. Adéwájú ilé Rashidi yẹn, ọlọ́yọ̀, ọmọ Ọ̀yọ́ gangan lòun bọ̀, tó wọ́n á kọ́lé, wọ́n á ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn kọ́lé síbẹ̀. Adébíwájú ilé ẹ̀ gangan, àwa wo iná lọ́ọ̀kan. Ah, ah. Irú náà wò lélẹ́yìí? But torí pé mo ti ní experience tí bàbá ti sọ fún mi, mo ní ẹ wá, iná tán gbé dání náà bí àtùpà ni, ọ̀rọ̀ ló máa jẹ́, ọ̀rọ̀ ni dání. Bàbá ní tá a bá ti pa, labalábá ló máa di, èdè la máa pa. Èmi àtàwọn ọ̀rẹ́ yìí ni a bá gbé bọ̀ gbàgbàgbàgbà, a bá ń lé lọ. Oríta kan wà, ìkan lọ sí Fagunwa, Oríta kan wà, ìkan lọ sí Ìkẹfun. Ṣẹ́rọ oríta yẹn báyìí, níbi junction yẹn, igbó ni gbogbo eléyìí lọ báyìí, eléyìí tó yà báyìí ojú ọ̀nà, eléyìí tó yà báyìí ojú ọ̀nà. Ìjọ yẹn mo mọ̀ pé agbára tí Ọlọ́run fún àwọn ọ̀rọ̀ kò ṣeé túwò, àṣírí ni. Nígbà tó dé ibi igbó yẹn báyìí, àárò kó máa yà sójú ọ̀nà, kò yà sójú ọ̀nà yẹn, ó dẹ̀ ń tọ àárín igbó yẹn lọ, igbó dẹ̀ ńlá fún. Ṣùgbọ́n tá a débẹ̀ báyìí, igbó yẹn dì. Mo wá sọ fún óyá Táyé, ìwọ gbà báyìí, Kẹ́hìndé, jẹ́ kí màá jẹ́ gbà báyìí, kí ká lọ cross ẹ̀ ní ibi yídì. Àwa gbanu yídì yẹn wọlé. Ṣe believe pé n táwa máa fi ní adébítà ti máa ká mọ́ báyìí, gap tó ti fún wa yóò ti tó irú báyìí síbi tí mo ti wá mú yẹn tó ti kọjá lọ. Ọjọ́ náà ni mo tún wá believe pé orin tí Barrister kan tó ní kò séwu lóko àfi gìrì àparò. Àparò kan wà báyìí, mi ò rí. Àwọn àwọn wo iná yẹn lọ, wọ́n ṣe ní ah, ẹ̀wọ̀ ó ti lọ jàre, fílẹ̀, ikú rẹ̀ díjọ́ mi. Ǹjẹ́ kí yín padà bá gbé mo fà tiẹ̀ àparò yẹn mọ́lẹ̀. Àparò yẹn kàn gbé dá tó kàn ṣe gbúrúrú. All my mind is that pé ọ̀rọ̀ yẹn ni eré èmi tí mo fẹ́ pa ọ̀rọ̀, mo rò kó fẹ́ mú mi látẹ̀yìn, mo ṣe jápa nìyẹn. Àwọn ọ̀rẹ́ mi yẹn ń bẹ̀ ń sìn, mo ò tí ì kú. Táyé Kẹ́hìndé, wọ́n máa ń pè ikọ̀ ní Táyé kò sọ́jà, Kẹ́hìndé kò sọ́jà. Ìgbà àwọn àjọ ń kọ̀kadà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn ni tẹ bá ní à èlò ló kà báyìí, kò sọ́jà járe, kò sọ́jà, àwa sọ di Táyé kò sọ́jà títí di ó ṣì wà láyé, wà láyé, kò tí ì kú. But kò tí ì sí nínú iṣẹ́ eré orí ìtàgé, kò tí ì sí ìdojúkọ kan ńlá kan tí mo tí ì face, bí kò ṣe pé ìdojú ńlá kékeré kan ṣẹlẹ̀ ní bíi 2 years ago. Abẹ́òkúta yìí ló ti ṣẹlẹ̀. Mo kúrò ní location kan. Mo ṣe kúrò ní location yẹn, location Yenkem ló ní location yẹn. Mo kúrò ńbẹ̀, ẹnìkan wá sọ fún mi ní location yẹn pé kí n jọ, mo ní bí i four five scene pẹ̀lú òun, mi fẹ́ dárúkọ ẹni yẹn. Nígbà tí màá dé location yẹn, tèmi bá dé location, mo máa ń fẹ́ try, torí nígbà tó yẹ pé Ọlọ́run jẹ́ ká ní change kẹ̀kẹ́kẹ́, máa fẹ́ try láti pé ah, lágbájá ra nǹkan, tàmọ̀dù ra nǹkan, ṣáà ń ṣe fàájì fáwọn èèyàn. Later mo kọ̀ pé alájà wa kan pè ní alájà sójẹ, eléré orí ìtàgé lòun náà. Mo ní alájà, mo ní ẹ jẹ́ ká lọ wẹ́n tó máa ra bá ra ẹ òbúkọ ká pa jẹ́ location yẹn. Nígbà tẹ́nìkan máa dá, ó ní ah, ó ní wọ́n máa rò pé bóyá ẹ̀ ń ṣe bí àṣìkí o àbí nǹkan kan o, káàdì tí mo kára. Wọ́n ní kí n gbàgbé ẹ̀ gbanókè kàkà tá àti ẹ̀fín nípa ewúrẹ́, mo kàn gbébọn ni. Mo ṣe wù ú lọ sí inú igbó nìyẹn. Ó ní kinní kan tá a máa ń pè ní ìdùn. Àwọn tó bá jẹ́ ẹ̀dá àti mọ̀ nǹkan tí mo sọ, tẹ́ bá ń pè kinní yẹn, ẹ̀rún mọ̀ sáré wá. Ó máa ń pa ejò, ó máa ń pa ẹtu, ó máa ń pa kẹ́kẹ́, ó máa ń pa kọ̀lọ̀kọ̀lọ̀, òkúrù, ọ̀kẹ́rẹ́. Àwọn kan tó máa lè pa nìyẹn, torí wọ́n rò pé ọmọ àwọn ló ń ké. Tẹ́ bá ti ń fọn kinní yẹn báyìí, ìmọ̀ ọ̀pẹ la máa fi ń ṣe pẹ̀lú kíní parikọ ọ̀pẹ yẹn. Tẹ́ bá ti ń pè, àwọn ẹni máa sáré wá. Ọjọ́ yìí mo ṣáà fi pa ọ̀kẹ́rẹ́ márùn. Kò ju bí lẹ́sìn bí just 20 to 30 minutes lọ, mo ti kó o dé padà. Máa ní kan sùn pé kàkà tá a sáfì ní ṣe nǹkan kan bí báyìí aṣáṣe tán. Wọ́n bá ní kí n lọ change kékeré, wọ́n á wọ orí set. Aya sí kìíní, aya sí kejì. Nígbà tó dorí sí kẹta, ọjọ́ tí inú mi bàjẹ́ jù ní eré orí ìtàgé nìyẹn, tí mo gbé a ṣe mi ní iṣẹ́ wọn. Mi ní dárúkọ ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, tó rọ́jò burúkú ni tí àwọn olóyìnbó ní bad day jẹ́ ẹ.
Bad day in the office.
Ó ní báwọn olóyìnbó ṣe máa ń sọ broken jam àwọn kan wá ìṣá kí n cut the short. Àbá wo iṣẹ́ tiẹ̀, wọ́n bá ní kí èmi àti ẹni yẹn a máa jọ pọ̀fọ̀ àdínkù bàdá ni bọ́ṣákábìlà, a máa jọ pọ̀fọ̀ lọ ṣẹlẹ̀ kan náà. Bẹ́ẹ̀ mi ṣe ń pọ̀fọ̀ yíká ẹ̀ báyìí, tí mo kàn máa bọ́ sí apá báyìí, òun lélẹ́yìí, mo kàn ná Ìbọn báyìí pé kí n yin ìbọn yẹn sílẹ̀ lẹ̀. Normally ìlẹ́lẹ̀ la máa ń yìnbọn sí, eruku rẹ̀ làwọn yẹn máa wọ pé ìbọn yẹn ẹni ló yin sí. Ọwọ́ tèmi ní kí n yin ìbọn yẹn báyìí, òun kàn move síwájú. Ìbọn yẹn dẹ̀ jẹ́ short ìbọn ṣakabula. Bí mi ṣe ní kí n yin báyìí, òun kàn move síwájú, bó ṣe fi tọ́kù nìyẹn. Ẹ̀tù lásán ni o. Ayé tó tó, ayé tó tó, ayé tó tó, àkàmọ̀ra. Àbá ọjọ́ tí iná mi kọ́kọ́ bàjẹ́ jù nínú tíátà nìyẹn. Ìbọn yẹn sì là ẹsẹ̀ débi pé tẹ bá kí ọwọ́ bọ̀, yóò wọlé débi. Ilẹ̀ tó bá ṣubú lulẹ̀ la bá gbé. Kí ni àwọn ogun tíátà tá a máa fi ń kọ́rùn ń bá sáré já kí ní okùn ẹ̀ ń bá fi dè ní ibi báyìí kí ẹ̀jẹ̀ yẹn má bàa máa rush. A bá gbé Highlander tí mo gbé dání, mo gbé jùlẹ̀. Ó dà pé ẹni tó ní location yẹn òun ló fi mọ́tò ẹ̀ gbé wa. Bàbá ẹni yẹn náà babaláwo ni. A bá gbé ó dọ̀dọ̀ ẹ̀ gidigidigidi pé kí ẹ̀jẹ̀ yẹn ṣá lè dá. Tẹ́jẹ̀ bá ti dá, àṣírí ti bò. Gbà dọ́dọ̀ bàbá ẹni yẹn, bàbá yẹn náà gbóná. Bàbá yẹn pe ẹ̀jẹ̀, ó pé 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 ẹ̀jẹ̀ yẹn dá. A bá gbé ó dọ̀ hospital. Wọn ò fẹ́ gbà lọ hospital. Báwọn lọ hospital yẹn, ọkọ̀ pé àwọn ọlọ́pàá. Nígbà tó máa pa àwọn ọlọ́pàá, ah, mo dúpẹ́ lọ́wọ́ governor wa Àjàsá ní Ogun State. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ah! Bẹ́ẹ̀ ni ọ̀gá wa náà Yẹnkem Wàsíù Owó Ìyá, gbogbo wọn dìde, àtàwọn èèyàn míì náà tí mi lè dárúkọ, wọ́n dìde. Ọ̀gá wa Àjàsá governor, wọ́n ti ń sùn, wọ́n jí wọn lórí bẹ́ẹ̀dì ni pẹ̀lú kọ́ tó gbọ́ báyìí pé ah, wọ́n dẹ̀ gbéra, wọ́n ṣe wá bá àwọn ọlọ́pàá, wọ́n ṣe kọ́ mú mi lọ. Wọ́n bá àwọn ọlọ́pàá yẹn ẹnu iṣẹ́ ni. Àwọn ọlọ́pàá yẹn wọ́n dúpẹ́, eléyìí ò kì í ṣe powder lásán, ọ̀tá wà nú ẹ̀ tí ìbọn fi lè ya èèyàn báyìí, ọ̀tá ń bẹ nú ẹ̀. Yẹn ní kò sí kàǹkan nú ẹ̀. Bó ṣe máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ̀kan location nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn ní ṣoṣù ọ̀ pé ó dáa kí n tiẹ̀ wá lọ kọ statement. Ah, Àjàsá, ìbọn náà ìbá yín o, màláì ọ̀gá yóò gbà. Ẹni no, I'm the governor, èmi lọ̀gá gbogbo wọn. Kò ní di ẹ kó write statement. Bẹ́ẹ̀ ni ọ̀gá wa Ọláyẹmí.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.